Ẹ̀mí Ọlọ́run kí mi yàwó ìràn wí kọ́ mọ́ gbọ́ tẹ́lẹ̀ gan. Ṣé ọ̀rẹ́ lẹ̀ gan? Èsùn kò yóò ṣe kẹ́ ẹ tẹ́ ọ lọ́rùn. Kọ́kútẹ́ bẹ́rì rẹ wá kó gbé lé ọ lọ síbẹ̀síbẹ̀ nú tè á bí wọn. Wọ́n sì á retí kó mú ìmúrìn kó mú yá jèrè ẹ̀bẹ̀ lọ́dọ̀ọ́rán. Ọlọ́run fúnra rẹ̀ oníran Nehemiah lọ Nehemiah kó rí ìrànlọ́wọ́ ọba Kírúsì àtìlẹ́yìn kété ń pátá kọ́ni ní bèrè lọ́wọ́ ọba lọ́lọ́ba mú kó kẹyà tú odi Jerusalem kẹyà tú mọ́. Ṣùgbọ́n ẹ̀rọ kan ẹ̀yà kò jẹ́ pé ọ̀tá ajé náà ẹ̀yà. Ìjọ kan ti kọ́lé rẹ̀ nì síbẹ̀ ní báà ní. Ọdún bọ́dún ni wọ́n lè gbé ó lọ, wọ́n gbìyànjú títí kọ́ yọ̀ kan lé ní. Wọ́n èrè nǹkan kan, wọ́n èrè ó. Wọ́n rè gba kámú. Ṣùgbọ́n ìgbà kan lọ́wọ́ èdè agbóhùn lọ́ọ́ dìde sí ọba. Wọ́n rè dé sáìtì ní báà ní. Wọ́n ti yá rí ọ wí, wọ́n ti yá ka iye igi kà á mú kan lé ní. Títí títí tí kọ́ rè mú kan lé ní tán. Ìjọ kan rè á mú pàánù bó. Wọ́n rè já kó yọjú lọ́kọ̀ọ̀kan. Bá a ṣe aká ọ̀rọ̀ sèyí lé yìí. Ṣáńbálátì náà ìpè rúran, Tòbáyà náà ìpè hàn, ẹ̀rá Arábíà hàn, ẹ̀rá Ámórì hàn. Ọjà kan rè á síbẹ̀. Ọjà kan mú Nehemiah mú ṣẹ̀ sí. Ẹ kí ìran gan fẹ́ sọra ran dà. Ẹ ṣé òwò lọ̀gá ran wá. Èrè fẹ́ kọ́ odi Jerusalem. Ó fẹ́ ṣèyí. Ọ̀tá ajé ni rúra bà. Mọ́ gbọ́ tẹ́lẹ̀ gan, òun kẹ̀mí mọ́ yá wí ọ̀hún ló nílé yìí ni. Tó lé ìgbà kan bá ti gbọ́ tẹ́lẹ̀ gan, wí ayọ̀ tẹ̀síwájú. Nǹkan fẹ́ ṣe nì, kó bá má àkókò sílẹ̀ kó hàn, á dá rẹ̀wẹ̀sì, á dá sínú ọkàn rẹ. Ṣùgbọ́n nǹkan Ọlọ́run fẹ́ kó o ṣe ni pé kó bá ti mọ̀ wí Ọlọ́run lẹ́yìn rẹ, kó dúró gbọ̀n gbọ̀n sórí ìlérí rẹ̀. Mọ́ gbọ́ tẹ́lẹ̀ gan, tẹ̀síwájú. Kó bá ti alu àlùyọ́nú ayé, kó bá borí, wọ́n gbọ́dọ̀ jọ́ ní kó jẹ́ pé wọ́n lọ́kàn akin. Ọgbọ́n kìíní Nehemiah àti rárẹ̀ kan dá sí. Ẹ ṣọgbọ́n dẹ́ o. Kan ti ń gbàdúrà bẹ́ẹ̀ náà mọ́lé ni. Gbàkó ìdójú rẹ̀ gan. Ẹ ẹ̀rá kọjá mọ́lé mọ́lé gan. Àdẹ̀mí àdáran hàn lè bọn lógbẹ̀. Àmàdáran, àmúkété ń kọjá pé ọyọ́ ràn án lọ, àdìmọ́ra. Wọ́n rí wí hàn wípé ìgbájúmọ́ṣẹ́ ni kí iṣẹ́ á lọ. Kí bá ti àjà gbọ́ fóó kan fún fèrè bá bẹ́ sílẹ̀ kí mọ̀ wí ọ̀tá ní dèní. Kí mú irun kì í mímọ iṣẹ́ ulé sílẹ̀, ó dàkẹ́ lọ́ra rí kí fà á yọ. Ọgbọ́n kan rẹ̀ dá lè yí ni o. Ṣùgbọ́n ló di oníkà àbá bẹ́ẹ̀lì wípé o ò jàrá. Ẹ́ ẹ ṣe nípa ti ara, ṣùgbọ́n bí kò ṣe nípa ti ẹ̀mí, nípasẹ̀ àdúrà. Òun lọ amúṣẹ́kẹ̀bí ran, kò amúṣẹ́gun ran, kò amúdèdè ran rú. Ọlọ́run jákun ran Nehemiah lọ. Hàn èyí o, hàn èyí, hàn gbọ́ tẹ́lẹ̀ gan. Kó bá gbọ́ tẹ́lẹ̀ gan ni, ẹlẹ́gàn mọ nǹkan yìí ṣe. Òun lọ amú sí Facebook rẹ ló gbà mọ́rìn. Òun lọ amú sí inú ẹ̀rọ òlé ọ̀rẹ́ ló gbà mọ́rìn. Bóyá inú WhatsApp ni, à ń mú ìròyìn burúkú, ìròyìn kẹ́ẹ̀ṣọ̀ títọ́ fúnra náà jókòó. Kàn kọ̀ ròyìn ni. Àkọ́bẹ̀ sí àkọ́ sẹ́ẹ̀dì rẹ̀ asọ́ ní bá, àkọ́ sẹ́ẹ̀dì sí iyọ̀ ní bá bá bá, àjákun adérò àbá ọ́, àjákun adérò àbá ọ́. Gbàmúrìn náà, ìràmúrìn àjákun múrù irú àtẹ̀jíṣẹ́ bá, àjákun mú ṣọ́ sí ní báyìí. Ṣé ìràn kan ronú ni gan? Kàn mọ́ Ọlọ́run yìí pé kí tí wọ́n kàn kọ síbẹ̀ kàn mọ́ sí àṣì ní akáàní. Kọ́ bá wo orí national news, kọ́ bá wo orí tẹlifíṣàn àgbáyé, wọ́n yà rú ìròyìn ọ̀lẹ́bẹ̀, ìròyìn Russia kan gbé ká ni. Mọ́ gbọ́ tẹ́lẹ̀ gan, tẹ̀síwájú. Kó bá nu àyè ṣíṣe kẹlúwájú rẹ, tẹ̀síwájú. Dúró lórí àpáta ayérayé kéèkùnà. Nígbàgbọ́ nú Ọlọ́run Olódùmarè. Kó mú dúró rẹ. Kó hu kọ́ bá ti dá ọ́ lé, dandan ni kó a ṣàṣeyọrí rẹ̀. Bí ọ Serubábẹ́lì tí wọ́n ti pilẹ̀ ṣe ó lé, ìdandan láàborí rẹ̀. Ìwọ náà lọ parí iṣẹ́ ni o. Ulé kọ́ ẹ̀ kan ni, inú rẹ̀ wàá gbé bẹ̀. Lágbára Ọlọ́run, lójú ẹ̀mí rẹ̀, à ń kú, à ń gbilẹ̀ kù sí, à ń ṣe kété rẹ̀. Wọ́n á kà á gbé dòdó sẹ́ àyíká rẹ̀ gan. Ìbẹ̀rẹ̀ rà àdúgbò ẹ̀ ti yá ya fọ́tò. Ire o, Ọlọ́run mọ́jọ́ gbọ́ tẹ́lẹ̀ gan kẹ́lẹ́ gbọ́n, kán máa ba kété nǹkan Ọlọ́run kó fi ṣe nínú ayé rẹ̀. Gba Ọlọ́run gbọ́, orúkọ mi, òun lòjó, ọmọ àbálábí tán. Ẹ̀ sì ṣáńbá láti bà, ẹ̀ sì tòbáyà bà, ẹ̀ sáré bí à ń bà, ẹ̀ sì ara amórì hàn, kan yóò kó mi láyà jẹ́ torí pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù Kristi. Ire o,